Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ eré tíátà lórílẹ̀‐èdè yìí, pàápàá ní ilẹ̀ Yorùbá àti àwọn ọmọ Yorùbá tòótọ́ ẹni wọ́n máa ń kan sáárà sí àwọn gbajúgbajà òṣèrékùnrin àti òṣèrébìnrin méjì ní tí wọ́n jẹ́ tọkọtaya tó bímọ fúnra wọn, ìyún Saheed Balogun, ẹni tí ó gbayé mọ̀ sí Wàhálàtà, àti Fathia Williams tí ó gbayé mọ̀ sí Fathia Balogun, tó sì jẹ́ pé nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì nínú ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó ti ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa wòye pé àbáwọn méjèèjì ti ṣetán láti fẹ́ra wọn padà, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló ń kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára láti ránṣẹ́ sí àwọn méjèèjì pé kán jọ̀wọ́ kí wọ́n fẹ́ ara wọn padà, nítorí pé àwọn méjèèjì ò lè rí olólùfẹ́ bíi ti àwọn méjèèjì, àti pé káwọn méjèèjì kan tó ro ti àwọn ọmọ tó wà láàrin wọn láti jọ wà papọ̀ pẹ̀lú bí ọjọ́ alẹ́ wọn bó ṣe ti ń súnmọ́lé lásìkò yìí. Ẹ rántí pé gbogbo ọjọ́ 5 nínú oṣù kejì ọdọọdún inú Fathia Balogun àti Saheed Balogun ọkọ ẹ̀ tẹ́lẹ̀ ìní wọ́n jọ máa ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí, ìyẹn pé ọjọ́ kan ìní ayẹyẹ ọjọ́ ìbí wọn, tó sì jẹ́ pé ọjọ́ 5 oṣù kejì ọdún yìí ti ṣe ọjọ́ bọ̀, ìyẹn ọjọ́ Thursday, the 5th of February 2026, ìlànà méjèèjì tó jọ ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn. Gbàrà tí ayẹyẹ ọjọ́ ìbí náà sì dé, ìní Fathia Williams, ìyẹn Fathia Balogun, ìní ló kọ́kọ́ lọ kí Saheed Balogun sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, tó sì pé tó ní, "My Ẹfúnróyè King, happy birthday to you," ìyẹn pé ọba mi Ẹfúnróyè, òkú ọjọ́ ìbí o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìní Saheed Balogun náà sì lọ fún lésì pé, "O ṣeun o, olórí mi," ìyẹn "Thank you, my queen." Báwo yẹn ṣe rí ọ̀rọ̀ yìí nínú wọn máa ń dùn wípé bí ọkùnrin àti obìnrin bá fi ń pera wọn ní ọba mi àti olórí mi, èèyàn túmọ̀ sí pé ìfẹ́ sì wà láàrin wọn, àti pé ó túmọ̀ sí pé wọn ò tí ì para wọn tì pátápátá. Eléyìí ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àwọn méjèèjì kán máa fọ̀rọ̀ ránṣẹ́ sí wọn pé kán jọ̀wọ́, kán mú inú àwọn dùn, kí wọ́n padà sí àárín, ká padà sí ìfẹ́ àtijọ́ tó wà láàrin wọn, ká sì tó fẹ́ra wọn padà gẹ́gẹ́ bí lọ́kọláya. Ẹ rántí pé lọ́dún 2000, ìyún ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2000, òní Fathia Balogun àti Saheed Balogun náà fẹ́ra wọn gẹ́gẹ́ bí tọkọtaya. Ṣùgbọ́n lẹ́yìn ọdún bíi 6, ìyẹn lọ́dún 2006, ni wọ́n máa túkà nígbà tí wọ́n fi ẹ̀sùn àgbèrè àti àwọn ẹ̀sùn burúkú míì tó fi ń kanra wọn, tó sì jẹ́ pé nínú oṣù kẹrin ọdún 2013, ó ní Saheed Balogun ìní ó gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ pé kí wọ́n bóun tú ìgbéyàwó àárín òun àti Fathia Balogun, kan bóun tú ká. Nígbà tó sì di ọjọ́ 17 nínú oṣù kínní ọdún 2014, January 17, 2014, ó ní ilé ẹjọ́ ìlú tú ìgbéyàwó àwọn méjèèjì ká, tó sì jẹ́ pé ọdún 2017 ìní Fathia Balogun ó yọ Balogun kúrò ní orúkọ ẹ̀, tó sì ń jẹ́ pé Fathia Williams ló ní káwọn ayé ká máa pe òun láti gbà náà ayé.